ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ fún Ọlọ́run, ẹ̀yìn fún adúpẹ́ fún awáṣọrí lọ́dọ̀ ẹ̀, a sì wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àwa sáàdì Ọlọ́run náà níbi aburú tí ó máa ti ẹ̀mí wa wá àbí tí ẹ̀mí wa ó máa kọ́ wa wípé ká ṣe. Asáàdì Ọlọ́run níbi aburú tí ọwọ́ wa ó máa ṣe, ẹsẹ̀ wa ó máa rìn lọ díẹ̀. Gbogbo ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà, kò sẹ́ni tí ó sọ ẹni tọ̀hún nù. Bẹ́nìkan bá sì sọnù, àbọ́lọ́hún tìka lára rẹ̀ sọ ẹnìkan nù, kò sí ẹni tó lè fi mọ̀nà. A jẹ́rìí pé kò sí ọba kan àfọlọ́hun, àṣọ lọ́lọ́hun kò pé méjì, bẹ́ẹ̀ ni kò nórogún, kò ní bá ń ṣe. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún ànábì, kó ṣe fáwọn ará ilé ẹ̀, kó ṣe fáwọn sọ̀hábà ẹ̀, kó ṣe fún gbogbo àwọn ẹni tí wọ́n fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó lọ, a kọ́ kí àwọn ẹni tọ́lọ́wọ́n bá fi iṣẹ́ yìí rán, tí wọ́n ń jẹ́ ẹ máa rí wa, kí wọ́n tí wọ́n jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa, ní àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, tí wọ́n gba TV Sunna lọ́wọ́, tí wọ́n ń náwó ẹ̀. Ọlọ́run bá wa kún wọn díẹ̀, jẹ́ kí wọ́n máa ríṣẹ́ náà ṣe ládàá tí Ọlọ́run ọba wá palẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo ẹni bá ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba ò mọ́ àwọn náà ládàá náà, ọlá títóbi tọlọ́run. Ẹ̀rí ohun tí a bára wa sọ ní àyájọ́ ti tòní náà ni ọlá tí ń bẹ fún oṣù Ramadan àti àwọn ẹ̀ṣà tọ́lọ́run ọba fi sínú Ramadan náà tí ò sínú oṣù míì. Nínú òye Ọlọ́run, nínú ọgbọ́n Ọlọ́run tẹ́nìkan ò bá mọ̀ nípa ẹ̀ Náà ni gbígbọ́lá fáwọn kan lórí àwọn kan. Ọlọ́run ọba gbọ́lá fáwọn èèyàn kan ju àwọn èèyàn kan lọ. Báyìí náà ni Ọlọ́run ọba gbọ́lá fún àwọn ààyè kan, Ọlọ́run ọba ní ó lọ́lá ju àwọn ààyè kan lọ, gẹ́gẹ́ bí Mẹ́kà, gẹ́gẹ́ bí Beitul Maqdis, gẹ́gẹ́ bí ilé masalasi Ànábì wa Muhammad nílùú Madina. Báyìí náà lọ́lọ́run ọba ó máa gbọ́lá fún ààyè kan jàyè kan lọ. Wàbáàdọ̀ ṣuhúrí alábàádìn, báyìí náà lọ́lọ́run ọba gbé ọlá fún àwọn oṣù kan lórí àwọn oṣù míì. Nínú àwọn oṣù tọ́lọ́run ọba gbọ́lá fún tó pàtàkì, tó fún ní ẹ̀ṣà tí ò sí lára oṣù míì, náà ni oṣù Ramadan, oṣù alápọ̀nlé, oṣù abiyì. Ọlọ́run ọba fún oṣù Ramadan ní àwọn ẹ̀ṣà kan tí ò sí lára oṣù míì, ó fún láwọn ọlá kan tí ò sí lára oṣù míì. Ọlọ́run ọba pàtàkì oṣù Ramadan ju oṣù míì lọ. Fúnra Ọlọ́run ló ṣa oṣù Ramadan lẹ́ṣà. Nínú àwọn ẹ̀ṣà, àwọn ọlá tọ́lọ́run ọba ṣe fún oṣù Ramadan tí ò sí nínú oṣù míì náà la fẹ́ mẹ́nubà. Táwa mùsùlùmí, àwa màlẹ́, àwa múmìnínà múmìnàtì tọ́lọ́run ọba fún ní oṣù Ramadan, ká lè mọ pàtàkì ohun tọ́lọ́run ọba fún wa, ohun tọ́lọ́run ọba fi ṣèkẹ́ wa. Báwo la ṣe fẹ́ palẹ̀ mọ́ de oṣù náà? Bóṣù náà bá wá dé, báwo la ṣe fẹ́ lo oṣù náà tá a fi lè rí àǹfààní, tá a fi lè rí ọlá nu oṣù náà? Nínú ọlá tọ́lọ́run ọba gbé fún oṣù Ramadana tí ò sí lára oṣù míì, anna Allaha azza wa jalla ja'ala sawmahu ar-rukna ar-rabi'a min arkanil islami. Ọlọ́run ti ká lára ẹ̀ ló ṣe ààwẹ̀ Ramadana ní orígun kẹrin nínú orígun ẹ̀sìn Islam. Bó ti jẹ́ wípé ilé ò lè dúró àfi kó rí àwọn òpó tí ó dúró lé lórí, bẹ́ẹ̀ náà ni ìsìláàmù tá à ń ṣe, ìsìláàmù wa ò lè dúró tí ìsìláàmù wa ò fi ní mẹ́hẹ àyàfi kó dúró lórí òpó márùn-ún. Nínú àwọn òpó márùn-ún yìí, Ọlọ́run wá ṣe Ramadana, ó ṣe ní òpó kẹrin. Ìbẹ́nu hadith tí ọmọ Sayyidina Umar tó gbà wá látọ̀dọ̀ ànábì, tí ń sọ fún wa wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qal, ànábì wípé buniyal ìsìlámù ala khamusi, àmà ìsìlámù wa yìí, ẹ̀sìn ìmọ̀le, àmọ́ sórí òpó márùn-ún. Àkọ́kọ́ òpó náà, shahadatu an la ilaha illallah. Mùsùlùmí ìmọ̀le ó ná ti jẹ́rìí wípé kò sí ọba kan àfọlọ́hun kó tó di wípé a mọ̀ wípé mùmíní ni, mùsùlùmí ni. Ẹlẹ́ẹ̀kejì, wà á ná òpó alákọ̀ọ́kọ́, ìjẹ́rìí wípé kò sí ọba kan àfi Ọlọ́run, àti wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Òpó àkọ́kọ́ nu ni.
Òpó ẹlẹ́ẹ̀kejì, bẹ́yẹn bá jẹ́ mọ̀lẹ́ tí mọ̀lẹ́ rẹ̀ ó fi dúró dáadáa, wáyé kọ́ mi sọ̀lá, ẹ̀yàn láti máa kírun. Ìmàle ò gbọ́dọ̀ jẹ́ mọ̀lẹ́ olóòkọ tí ò ní kírun. Bẹ́yẹn ò bá kírun tó gba Ọlọ́run ọba gbọ́, kò jẹ́ mọ̀lẹ́, ìmàle rẹ̀ ti mẹ́hẹ. Wà ìta ìzàká, ìmàle tọ́lọ́run ọba kẹ́ torí owó lọ́wọ́, ó láti yan zàká, yóò yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò nínú owó tí ó fún àwọn tálákà. Ó jẹ́ mẹ́ta. Wàsọ́wọ́mù Ramadan, ẹ̀yẹ̀ yìí jẹ́ mọ̀lẹ́ kó má gba àwẹ̀ Ramadan. Mùmíní mùsùlùmí láti gba àwẹ̀ Ramadan. Àwẹ̀ Ramadan tó dé, ẹ̀yàn tí ń pera ẹ̀ ní mọ̀lẹ́ kò gbọ́dọ̀ má gba àwẹ̀ náà. Aláàkárùn-ún, wàhájìl bẹ́ẹ̀tì, ìmàle mùsùlùmí tí Ìsìláàmù rẹ̀ fẹ́ jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, bó bá náwó, àláfíà ń bẹ, ìfọ̀kànbalẹ̀ ń bẹ, ó láti ṣe Hajj. Àkọ́kọ́ ohun tọ́lọ́wọ́n bá ṣe fún àwẹ̀ tí ò sí lára oṣù míì, ó ṣe àwẹ̀ gbígbà nínú oṣù Ramadana ní òpó àkọ́kọ́, ní òpó tí Ìsìláàmù dúró lé. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀ṣà, nínú àwọn ọlá tí ń bẹ lára Ramadana tí ò sí lára oṣù míì, anna Allaha azza wa jalla anzala fihi al-Qur'an. Al-Qur'ani tọ́lá wọn bá fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ ìwé òfin àwa mùsùlùmí, ibẹ̀ la ti ń mú ìdájọ́ wa ṣèyí má ṣèyí nínú Al-Qur'ani ní ń bẹ. Ọlọ́wọ́n ọba ọba alágíga ó sọ Al-Qur'ani yìí kalẹ̀ nínú oṣù Ramadan, kò ṣe bẹ́ẹ̀ fáwọn oṣù tó kù. Lọ́lọ́wọ́n ọba fi ń sọ fún wa nínú àwọn àyà tọ́lọ́wọ́n ọba fi pàṣẹ àwẹ̀ nígbà tó sọ fún wa wípé ẹ̀yin ìmọ̀le, mo pa yín láṣẹ, ẹ má ṣàì gba àwẹ̀ Ramadan. Kùtìbà alaykumu siyamu, akọ àwẹ̀ gbígbà akọ́lẹ̀ fún yín, aṣelọ́rọ̀ yẹn túláàsì ni. Nígbà tí ń bá ń lọ ń bá ń lọ, ó fẹ́ júwe pàtàkì oṣù tí Ọlọ́run ọba ṣe ààwẹ̀ gbígbà yìí lọ́rọ̀ yẹn fún wa. Ó ní ṣáàrù Ramadan, oṣù tí mo ní ẹ gbààwẹ̀ nú ẹ̀ yìí, oṣù náà alladhi unzila fihi al-Qur'an, nínú oṣù yìí náà ni a sọ Al-Qur'ani kalẹ̀. Hudan linnasi, Al-Qur'ani yìí o, ìmọ́lẹ̀ ni, ọ̀nà mọ̀ ni, linnasi fún gbogbo ayé. A sọ Al-Qur'ani kalẹ̀ fún gbogbo èèyàn, ìran yòówù ó jẹ́, a sọ kalẹ̀ fún gbogbo àlìjànú. Gbogbo àwọn tírà tó ti kọjá wá lọ, a sọ kalẹ̀ fáwọn ìran kan, àwọn kan ni wọ́n ní tí ó kà wọ́n kan. Ṣùgbọ́n Al-Qur'ani hudan linnasi, ìmọ̀nà ni fún gbogbo ayé, fún gbogbo èèyàn. Wa bayyinatin minal huda wal furqan. Kùránì yìí wá àlàyé ni fún gbogbo ohun tó fẹ́ máa rú ni lójú. Ṣé bí lọ́nà wà ní àbí bí lọ́nà wà? Ọ̀dà ọ̀nà ní Al-Qur'ani ni ó tọ́ka rẹ̀ fún wa. Wal furqan, bá a bá ń ṣe iyèméjì lérí òótọ́ àtòdodo, èyí tọ́lọ́wọ́n ọba fẹ́ àtèyí tí ò fẹ́, Alukur'ani ni ó ṣàlàyé fún wa wípé èyí lọ́lọ́run ọba fẹ́, èyí lọ́lọ́run ọba fẹ́, èyí lọ́lọ́run ọba fẹ́, èyí lọ́lọ́run ọba kọ̀, èyí lọ́lọ́run ọba kọ̀, ẹ má ṣe yìí. Alukur'ani tá a wí ní nínú oṣù Ramadan lọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọlá kẹta, nínú àwọn ọlá tí ń bẹ lára oṣù Ramadan, ọlá ẹ̀kẹta, ẹ̀ṣà ẹ̀kẹta náà ni pé Ọlọ́run ọba ja'ala fihi laylatul qadri, Ọlọ́run ọba fi sínú oṣù Ramadana òru abiyì, òru alálùbáríkà, òru tó jẹ́ wípé gbogbo ayé mọ̀ sí òru Laylatul Qadri, òru tọ́lọ́run ọba ń pè bùbùn kí ni lágbájá fẹ́ jẹ, kí ló fẹ́ jẹ. Òru náà Ọlọ́run ọba kì í bọnú oṣù Ramadana, òru tó jẹ́ wípé khairun min alifi shahr, bẹ́yẹn bá ṣeré kan nínú oṣù náà, ìrun lẹ́yìn kí nínú òru Laylatul Qadri, àìsùn lẹ́yìn ṣe tó fi jọ́sìn fọlọ́hun nínú òru Laylatul Qadri, sàrà lẹ́yìn ṣe tí ń papọ̀ tí ń ṣe déédéé òru Laylatul Qadri, ọ̀rọ̀ ẹnu lọ́rọ̀ tó da lẹ́yìn sọ tí ń ṣe déédéé òru Laylatul Qadri, àtúnṣe lẹ́yìn ṣe láàrin èèyàn méjì, ẹ̀gbọ́n àbúrò, ọkọ aya, ọ̀rẹ́ méjì tó ṣe déédéé Laylatul Qadri, khairun min alifi shahari, ó nóore ju oore tí èèyàn ṣe nínú ẹgbẹ̀rún oṣù lọ. Ládàá ẹ̀ ó tóbi, ó pọ̀ ju èyí téèyàn ṣe nínú ẹgbẹ̀rún oṣù lọ tí kìí ṣe inú oṣù Ramadan tí ń ṣe déédéé òru Laylatul Qadri. Ọlọ́run ọba sọ fún wa nínú Al-Qur'an, ó ní inna anzalnahu fi Laylatil Qadri. Àwa Ọlọ́run aṣọ Al-Qur'ani tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ànábì kalẹ̀ nínú òru Laylatul Qadri, òru tí ń bẹ nínú Ramadana. Wa ma adraka ma Laylatul Qadri, ǹjẹ́ o mọ̀ pàtàkì òru Laylatul Qadri? Bàbá fẹ́ máa sọ nípa ọlá tí ń bẹ fún òru Laylatul Qadri, ǹjẹ́ rẹ̀ ànábì mọ̀? Ǹjẹ́ o mọ̀ títóbi ẹ̀, o mọ̀ pàtàkì ẹ̀? Ǹjẹ́ àwọn ìjọ rẹ̀ ànábì mọ̀? Laylatul Qadri, Ọlọ́run ọba fẹ́ wá júwe pàtàkì òru Laylatul Qadri fún ànábì. Ó ní kò dájú bó o mọ̀ pàtàkì òru yìí. Òru yìí khairun min alifi shahari, òrè tí ń bẹ ní òru ọjọ́ náà, ládá tí ń bẹ fún ẹni bá ṣeré, ẹni bá jọ́sìn fún Ọlọ́run ní òru náà, ó nóore ju ẹni tó jọ́sìn fọ́lọ́run ní ẹgbẹ̀rún oṣù lọ. Lóru Laylatul Qadri, tanazzalul malaikatu waruhu fiha, àwọn màláíkà Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run ó sọ̀kalẹ̀ lóru Laylatul Qadri. Kí wá ṣàwọn nìkan náà ni ó sọ̀kalẹ̀, ọ̀gá wọn, olórí wọn, ẹni a fi ṣe ẹni agbọ́lá fún ní àárín àwọn màláíkà náà ni Jìbìrìlù, òun náà yóò máa bẹ́nu wọn, yóò wá lórúkọ náà bí ìdíní rabbihim. Wọn ò ní wá ní wíwá wípé ọ̀gá wa kò pàṣẹ fún wa ká tó kú ò nílé Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó dá wọn náà ni wọ́n fi wá. Ọlọ́run ọba ni ó pàṣẹ wípé ẹ máa lọ ayé lóru Laylatul Qadri, ẹ máa lọ ṣàdúà fún àwọn tèmi, àwọn èèyàn tí wọ́n ń jọ́sìn fẹ́mi Ọlọ́run, àwọn mùsùlùmí, àwọn mùsùlùmá. Wọ́n máa sọ wípé sàlámù nihiya hatta matla'il fajr. Wọ́n máa tọrọ kẹ́ fún wa, wọ́n máa tọrọ àánú fún wa lóru náà títí àlùfájàre ó fi yọ. Ìmáàmù Qurtubi, Ọlọ́run ọba bá wa ṣàlékún ìkẹ́ ẹ̀, ó ní gbólóhùn Ọlọ́run tó sọ wípé Laylatul Qadri khairu min alifi shahari, òru Laylatul Qadri ó nóore ju ẹgbẹ̀rún òru lọ. Bayyana fadlaha wa idhamiha, Ọlọ́run ọba ó ṣe àlàyé ọlá tí ń bẹ fún òru náà, ó ṣàlàyé pàtàkì tí ń bẹ fún òru náà. Wàfọ̀dílátù zamani, bàbá sọ wípé àsìkò kan ó lọ́lá ju àsìkò kan lọ. Innama takunu bí kathirati ma yaqa fihi minal fadaili. Báwo ni ọlá ní ṣe fẹ́ wá? Yóò wá ní wíwá wípé oore tí ń bẹ ń bẹ, àwọn ọlá tí ń bẹ nínú àsìkò kan yóò pọ̀ ju àsìkò míì lọ. Náà la fi sọ wípé Laylatul Qadri khairu min alifi shahri. Wa fi tilka layla, Ìmáàmù Qurtubi ní òru Laylatul Qadri yuqassamu al-khayru al-kasir alladhi la yujadu mithlahu fi alifi shahri. Ọjọ́ náà lọ́lọ́wọ́n ọba máa ń pín oore, oore tó pọ̀ tó jẹ́ wípé oore ni ò sí nínú ẹgbẹ̀rún oṣù míì tí kìí ṣe òru Laylatul Qadri lọ. Báyìí ni Ìmáàmù Qurtubi sọ nígbà tí ń ṣe tafsiri àyà yìí. Ó wá parí ẹ̀ sórí pé wallahu a'lam, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ọ́ tó náà ni mo tó ni, Ọlọ́run ọba ló nímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Wa qala kathirun minal mufassirin, ọ̀pọ̀ àwọn àáfàá tí wọ́n tú Al-Qur'ani wọ́n sọ fún wa nígbà kọ̀ọ̀kan wọ́n ń dé orí àyà yìí tí wọ́n fẹ́ tú. Wọ́n ní ohun tọ́lọ́wọ́n bá gbà lérò ń bẹ̀ náà ni pé al-amalu fiha khayru min al-amali fi alifi shahri laysa fiha laylatul qadri. Ká ṣiṣẹ́ oore nínú òru Laylatul Qadri, wọ́n ní ó nóore púpọ̀ ju iṣẹ́ oore tá a ṣe tí kìí ṣe inú òru Laylatul Qadri láti ṣe lọ. Abul Aliya òun náà tú Al-Qur'ani, ó tú àyà yìí, ó ní Laylatul Qadri, òru Laylatul Qadri tá ń ṣàlàyé ẹ̀ fúnra wa, khayru min alifi shahri la takunu fihi Laylatul Qadri. Ó ní ó nóore Laylatul Qadri, ó nóore ju ẹgbẹ̀rún oṣù tí ò sí Laylatul Qadri inú ẹ lọ. Ibo la fẹ́ wá wá Laylatul Qadri sí? Á wà sínú oṣù Ramadan. Inú oṣù Ramadan náà lọ́lọ́wọ́n ọba gbé Laylatul Qadri sí. Èyí ń jẹ́ àfikún nínú ọlá tọ́lọ́wọ́n ọba ṣe sínú oṣù Ramadan tí ò sínú oṣù míì. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ọlá tí ń bẹ fún oṣù Ramadan, anna Allaha azza wa jalla, Ọlọ́run ọba, ọba bọ́lá gíga, ọba tó tóbi, ja'ala siyamahu, ó ṣe ààwẹ̀ Ramadan gbígbà, wa qiyamahu, Ká dìde nínú Ramadana, lóru Ramadana, ká yan náfìlà, ká kírun fọ́lọ́hun. Ìmọ̀ọ́nà bá a bá ṣe ní tìtorí pé a nígbàgbọ́ sọ́lọ́hun, pẹ̀lú ìmọ̀ọ́nì la fi ṣe. A ṣe ní tìtorí wípé wọ́n ń gba àwẹ̀, èmi náà gba àwẹ̀. A ṣe nítorí wípé wọ́n ń lọ tahajjud, èmi náà fẹ́ lọ. A ṣe nítorí wípé wọ́n ń lọ anṣámú, èmi náà fẹ́ lọ. Ìmọ̀ọ́nà ìgbàgbọ́ wa ó rinlẹ̀ lórí ohun tá a fẹ́ ṣe wípé Ọlọ́run ọba ló pàṣẹ. Wáhìtì sábà àṣe àfihàn kan ládá lọ́dọ̀ Ọlọ́run, àfihàn kan àti gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Sábàbà lè magifirati zunubi, sábàbí la máa jẹ́, okùnfà ní máa ń jẹ́ fún àti fọ ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn ẹ̀dá, láti lè foríjì ẹ̀dá. Bá a bá gba àwẹ̀ Ramadan tá a dìde nínú ẹ̀ tá a kírun, a ṣe sábàbí tí Ọlọ́run ọba yóò fi kú gbogbo ẹ̀ṣẹ̀ wa, yóò kú dànù, àní nẹ́ṣẹ̀ kan lọ́rùn. Gẹ́gẹ́ bí ṣe ń bẹ tó ṣe fẹsẹ̀ rinlẹ̀ nínú Sọ̀híhì Bukhari àti Sọ̀híhì Muslim, nínú hadisi Abi Huraira tí ń sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ òye wa wípé man sọ́mọ Ramadan, gbogbo ẹni bá gba àwẹ̀ Ramadana ìmánà wa ihtisaba, ó gbà á lẹ́ni tó jẹ́ wípé ó ní ìgbàgbọ́ sọ́lọ́hun lórí ẹ̀. Ọlọ́run ọba ló pàṣẹ wípé kútìb yá ayọ̀ alladhina amanu, ẹ̀yin ìmọ̀le, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́ gbà fẹ́mi Ọlọ́run, kutiba alaykumus siyam, mo pa àwẹ̀, mo ṣe àwẹ̀ lọ́rọ̀ yàn, mo pa láṣẹ fún ẹ̀yin mùmìnì, mo kọ́lẹ̀ lọ́rọ̀ yàn fún yín. Kàmá kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ṣe ṣe àwẹ̀ lọ́rọ̀ yàn fáwọn tí wọ́n ti ṣíwájú. Ẹ̀yin gba àwẹ̀ nítorí Ọlọ́run ọba pa àṣẹ wípé ẹ gbà á, ó sì ń gbà á, ẹ gbọ́dọ̀ mọ́ gbà á, ò torí ẹ̀ kó wá fi àwẹ̀ náà ńlẹ̀. Wàhìtì sábà, ó gba àwẹ̀ yìí, òfin hàn kan oore lọ́dọ̀ Ọlọ́run, òfin wa ládàá tí ń bẹ ń bẹ. Gufira lahu ma taqaddama min dhanbi. Ànábì ní gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ń bẹ lọ́rùn ẹni tọ̀hún tó ti ṣe kí àwẹ̀ náà ó tó dé, kí oṣù Ramadan náà ó tó dé, Ọlọ́run ọba yóò padànù, yóò kú dànù, yóò parẹ́. Nínú Sahih Bukhari kan náà àti Sahih Muslim kan náà, ń bẹ́ẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé man qama Ramadan, gbogbo ẹni bá dìde lóru Ramadan tó kírun, ó yan náfìlà, ìmánà wa ihtisaba, ó ṣe ó lẹ́ni tó fi nígbàgbọ́ sọ́lọ́run, lẹ́ni tó fi ń ràn kan ohun tọ́lọ́run ọba kọ́ ńlẹ̀ pé yóò máa jẹ́ gbogbo tẹni tó bá dìde nínú oṣù Ramadan tó bá gbàwẹ̀, gufira lahu ma taqaddama min zambi, Ọlọ́run ọba yóò pa ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn ẹni tọ̀hún, yóò parẹ́ fún un.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Láti bẹ́ẹ̀, ajima al-muslimuna ala sunniyati kiyami layali Ramadan. Ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí, àwọn àfáà àgbà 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 ni wọ́n ti wá fẹnu kò sórí wípé ká dìde lóru Ramadana, ká kírun, ká yan náfìlà, Ká ṣe tàhájùdù ni, ká kí ànṣámú ni, wípé nù ìlànà ti ànábì ni. Waqad zakara Nawawi, Ìmáàmù Nawawi òun tiẹ̀ ó sọ fún wa wípé almuradu anna almurada bi qiyami Ramadana salatu tarawih. Ìmáàmù Nawawi ó sọ fún wa wípé ohun tó yí ọ̀rẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà lérò pẹ̀lú kádìde kákírun nínú Ramadana yìí wípé ìrun anṣámú ni ànábì gbà lérò. Ìmáàmù Nawawi ń jẹ́ wíwá wípé annahu yahsulul maqsudu minal qiyami bi salat tarawih. Bẹ́yẹn bá ti kí ìrun anṣámú tí ò wá padà dìde lóru kó yan náfìlà míì, kò dìde lóru kó kí tahajjud, anṣámú tó kí ni ó ti dúó dúó wípé ó dìde lóru ó kí ìrun. Ìmáàmù Nawawi ló sọ bẹ́ẹ̀. Báyìí náà ni ó wá látọ̀dọ̀ bàbá Huraira, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé man qama Ramadana imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min zambihi. Gbogbo ẹni bá dìde lóru Ramadana tó kírun fọ́lọ́hun, ó kí ní kíkí wípé tí ìnígbàgbọ́, ó kí lẹ́ni tí fi ń wáládá tí ń bẹ́ńbẹ́, Ọlọ́run ó pa gbogbo ẹ̀ṣẹ̀ títí ń bẹ lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ọba yóò parẹ́. Ìmáàmù Nawawi sọ fún wa wípé man qama Ramadana ìmánà, gbólóhùn ìmánà tó wí yìí ayé tasdiqan, ó gbàgbọ́ bí annahu haqqun mu'taqadan fadilatahu, ó ní láníyàn wípé ládàá ń bẹ́ńbẹ́, ọlá ń bẹ́ńbẹ́, bóun ṣe tú ìmánà nìyẹn. Wahitisaban, ó fi ń wá ládàá, yuridu bihi Allahu wahdahu la ru'yata an-nasi wala ghayri dhalika mimma yukhalifu al-ikhlas. Ó nígbà tó kí ihtisaban, ó kí ní tìtorí Ọlọ́run nìkan, la ru'yata an-nasi, kò ṣe ní tìtorí kárí mi, kájọ pàdé ní mọ́sálásí, kájọ pàdé ní tahajjud, kí wọ́n lè mọ̀ wípé àwọn ni wọ́n ń kí tahajjud. Bí ò bá ṣe ní tìtorí nǹkan míì tí máa ń ba iṣẹ́ ládájẹ́, tó lè mú un tá a ṣe ní tìtorí tọlọ́hun tó lè sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́, onírú ẹni bẹ́ẹ̀ gufira Allahu ma taqaddama min dhanbi, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ti ṣẹ̀ tẹ́lẹ̀ rí kó tó di wípé Ramadan dé tí fi wá ń kírun anṣámú, tí fi ń kí tahajjud, tó fi wá dìde lóru tó yàn náà fílà, Ọlọ́run ọba yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́ fún. Aláàkárùn nínú àwọn ohun tí ń jẹ́ ọlá tí ń bẹ nínú Ramadan tí ò sínú oṣù míì náà ni wípé annallaha azza wa jalla yafta fi abwab al-jinan. Nínú oṣù Ramadan, Ọlọ́run ọba bọlá gíga ṣílẹ̀kùn àlìjánná, àṣì gbogbo ẹ̀ kalẹ̀, gbogbo ọ̀nà tó wọnú àlìjánná lọ́lọ́run ọba yóò ṣí kalẹ̀. Wàtúgílà kò fi rí abwaba nìránì, gbogbo ọ̀nà tó wọnú náà lọ́lọ́run ọba yóò tilẹ̀kùn ẹ̀. Wọ́n yóò sọ fàdù fi rí ṣàyàtìn. Nínú oṣù náà Ọlọ́run ọba kí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ gbogbo àwọn àṣetánì, akíbọ̀ wọn lọ́wọ́, wọn ò ní ráyè ṣiṣẹ́ ẹbí. Gbogbo ẹni àṣetánì ń lò káwé ó tó dé, adẹni Ọlọ́run, adẹni tó mọ kírun, Adẹni tó máa lọ tafsir, adẹni tó máa gbọ́ wáàsí, adẹni tó máa gbàwẹ̀, yóò máa ṣe jẹ́ẹ́jẹ́. Ẹni mutí ò ní mutí mọ́, ẹni mugbó ò ní mugbó mọ́, ẹni ń ṣẹbọ ò ní ṣẹbọ mọ́, ẹni ń ṣe ṣìnà ò ní ṣe ṣìnà mọ́, ẹni ń jalè ò ní jalè mọ́. Àṣetáàní tí ń kọ́ni níṣẹ́ ẹbí, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ nínú ààwẹ̀, nínú ọlá tọ́lọ́run bá ṣe sínú ààwẹ̀ tí ò sínú oṣù míì nù ni. Ń bẹ nù Sọ̀híhì Buhari, ń bẹ nù Sọ̀híhì Muslim, nínú àdísì tí bàbá Huraira gbà wá, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa wípé iza jaa Ramadan, bí àwẹ̀ bá dé, futihati abuwaba àlìjánná, gbogbo ọ̀nà tó wọnú àlìjánná pátápátá láwọn ọba yóò ṣílẹ̀kùn ẹ̀ka rẹ̀ wípé ta ló fẹ́ ṣeré, ta ló fẹ́ wọ àlìjánná, máa ṣiṣẹ́ tó fi wọ àlìjánná, lẹ̀kùn àlìjánná tí ń bẹ ń ṣíṣí. Wàgùnlíkọ̀ ti abuwaba náà, gbogbo ọ̀nà tó wọnú náà náà lọ́wọ́ ọba yóò tilẹ̀kùn ẹ̀ wípé ẹ má ṣe bí tí ó kò yín wọnú náà, inú náà tí ń bẹ ní títì, ẹ má fọ́ sí Ọlọ́run fi ṣí. Wàsófìdá ti ṣàyàtìn, Ọlọ́run yóò wá fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sínú ọwọ́ fún àwọn àṣetáni, yóò fi sọ́wọ́, yóò fi sẹ́sẹ̀, yóò dè wọ́n mọ́lẹ̀. Wọn ò ní ráyè gbérò ìrò iṣẹ́ mi mùsùlùmí, wọn ò ní lè kọ́ mùsùlùmí níṣẹ́ ibi ṣíṣe. Ẹlẹ́ẹ̀kẹfà, anallaha fi kulli laylatin min Ramadan untaqa'u minan nar. Nínú ọlá tọ́lọ́run bá ṣe sínú oṣù yìí náà ni pé gbogbo orúkọ kan, orúkọ kan, orúkọ kan náà ni Ọlọ́run ọba yóò máa bọ́kú ẹrú, yóò máa bọ́kú ná kó lọ́rùn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn. Gbogbo ẹni a ti kọ wípé yóò wọná lórúkọ kan, Ọlọ́run sì máa yọ àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn wípé ìwọ ò wọná mọ́, ẹ̀yin ò wọná mọ́, ẹ̀yin ò wọná mọ́, títí oṣù náà fi parí. Ìbẹ́nu Musnad Imam Ahmad, nínú tírà Imam Ahmad, nínú àdísì tí Àbí Umama gbà wá, Àbí Umama sọ wípé Ànábì wa Muhammad kàtọ́lá kọ́mọ́ lọ bá ń sọ fún wa wípé lillahi inda kulli fitrin utaqa, bá a bá ti ń ṣínú lóru kan nínú ààwẹ̀ náà lọ́wọ́ mọ bọ́ okùn náà kò nú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn, lọ́wọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn. Ọlọ́run kàwákò ẹni tó Ọlọ́run ọba yóò bọ́ okùn iná kúrò lọ́rùn ẹ̀ nínú oṣù náà. Báyìí náà ni Al-Bazzar òun náà gbà wá nínú hadisi Abi Sa'id. Abi Sa'id sọ wípé Ànábì wa Muhammad kàtọ́lá kọ́mọ́ lọ́ba ó sọ báyìí wípé inna Allah tabaraka wa ta'ala lillahi tabaraka wa ta'ala untaqa'u fi kulli yawmin wa layla, ya'ani fi Ramadan. Ó ní gbogbo òru kọ̀ọ̀kan, ọ̀sán kan òru kan, ọ̀sán kan òru kan nínú oṣù Ramadan náà ni Ọlọ́run ọba yóò máa bọ́ okùn iná kúrò lọ́rùn àwọn àìmọye èèyàn. Wa inna li kulli muslimi fi kulli yawmin wa layla da'awatan mustajabatan. Ní òru kọ̀ọ̀kan, ọ̀sán kan òru kan nínú Ramadana, gbogbo mùsùlùmí tó bá lè bẹ Ọlọ́run bẹ́ẹ̀ náà lọ́wọ́ máa tẹ́wọ́ gba àdúrà ẹ̀. Gbogbo àdúrà tí mùsùlùmí bá ṣe nínú oṣù Ramadan, ìbá ṣọ̀sán ìbá ṣòru, ó di àtẹ́wọ́gbà. Ànábì ló wí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀keje nínú ọlá tí ń bẹ fún oṣù Ramadan tí ò sí fóṣù míì, anna siyama Ramadana sababun litakfiri zunubi alladhi sabaqahu. Gbígba àwẹ̀ oṣù Ramadan ìtọ́ka ni, sábàbí ni, ní tìtorí ni Ọlọ́run a máa fi pa ẹ̀ṣẹ̀ títí ń bẹ lọ́rùn ẹ̀dá kó tó di wípé Ramadan wọlé.
Ìdá ejitana bá ti kaba'ir, lópin ìgbà tí àwọn ẹ̀ṣẹ̀ yìí bá ti fi ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì, ẹ̀ṣẹ̀ ńláńlá bíi ká ṣẹbọ sí Ọlọ́run, bíi ká pa mùsùlùmí, bí yìí wọn ò bá ti sí ń bẹ̀, kò sínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá tí àwọn àfáà kà fún wa, tí ànábì sọ fún wa wípé bẹ́yẹn bá ṣe yìí o, àfi kó rí ìyà Ọlọ́run náà kó tó di wípé Ọlọ́run ọba yóò foríjì í. Irú ẹ̀ bó bá tọwọ́ èèyàn wá láwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé làmọ́mọ́, ẹ̀ṣẹ̀ kéékèèké, ẹ̀ṣẹ̀ tẹ́yìn ò mọ̀ fi lọ ṣe, bẹ́yẹn bá gba àwẹ̀ Rọmọdọ́nà, Ọlọ́run ọba pa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ni kúrò lọ́rùn èèyàn, àparẹ́. Ìbẹ́nu Sahih Muslim pé Ànábì wa Muhammad kíkà àtọ́là kó máa lọ bá, ó sọ fún wa wípé as-salawatul khams, ìrun wákàtí márààrún, wal-jumu'atu ilal jumu'a, àti jímọ̀ kan sí jímọ̀ kejì, wa Ramadana ila Ramadan, ààwẹ̀ Ramadana kan sí Ramadana kejì, mukafiratu ma bainahunna, a máa pa àwọn ẹ̀ṣẹ̀ tí bá ń bẹ láàrin ẹ̀rẹ́. Ń jẹ́ wípé ẹni bá kí àsùbá láàrin ìrun sóbòhè, ìrun àsùbá ní àwọn ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ káyílà ó tó bá fi lè kí àyílà, Ọlọ́run ó bá yóò pa ẹ̀ṣẹ̀ nìrẹ́. Bẹ́yẹn bá ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn àyílà fi di àlásàrì, bó bá lè kí àlásàrì, Ọlọ́run ọba yóò pa ẹ̀ṣẹ̀ nìrẹ́. Bó bá ṣe Ọlọ́run láàrin mọ́gíríbì sí àsírì, bó bá ti kí àsírì, Ọlọ́run ọba yóò pa ẹ̀ṣẹ̀ nìrẹ́. Bó bá ṣe Ọlọ́run láàrin mọ́gíríbì sí ìṣáì, bó bá kí ìṣáì, Ọlọ́run ọba yóò pa ẹ̀ṣẹ̀ nìrẹ́. Ọ̀dà òun ò wọlé sùn, ẹ̀ṣẹ̀ ní ń gbà, rìkíṣí ní í ṣe kiri títí àṣùbà fi tó. Bó bá lè kírun àṣùbà, Ọlọ́run ọba yóò pa ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ̀rẹ̀ pẹ̀lú májẹ̀mú idha ijtanabatil kaba'ir, bí ẹ̀ṣẹ̀ náà bá ti jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ló fi jẹ́ pé Ọlọ́run ò fẹ́ ká gbẹ̀ṣẹ̀. Àmọ́ àwọn nǹkan míì, àwọn àṣìṣe míì yóò lè máa wá lọ́dọ̀ ẹ̀dá, ká pa irọ́, ká jẹ́wọ́ olówó, ká ṣe mùnáfìkì, ká sọ̀rọ̀ ẹni lẹ́yìn, bó fẹ́ bó jẹ́ wípé èèwọ̀ ni a gbẹ́dọ̀ dé díẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbé dé díẹ̀ tó bá kí irun àwọn ìrun wákàtí márààrún yìí, àwọn ohun tó bá wá látọ̀dọ̀ ẹ̀ láàrin irun kan sí irun kan, láàrin irun kan sí irun kan, Ànábì ní Ọlọ́run yóò parẹ́. Báyìí náà ni bẹ́ẹ̀ bá kí jímà, ó kí jímọ̀ tọ̀sẹ̀ yìí, kí jímọ̀ mi ò tó dé, àwọn ibi tó bá kù sí níwájú Ọlọ́run tó bá ti jìnnà sí ẹ̀ṣẹ̀ ńlá, Ọlọ́run yóò parẹ́ fún un. Ó gba Rọmọdọ́nà tọdún yìí, kí tọdún mi ò tó dé, àbó gba tọdún tó kọjá lọ kó tó di Rọmọdọ́nà tọdún yìí, àwọn kùdìẹ̀kudiẹ, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó ṣe Ọlọ́run láàrin Rọmọdọ́nà kan sí Rọmọdọ́nà míì, ó sì gba Rọmọdọ́nà tọ̀hún, ó wá gba èyí náà, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ náà ó jìnnà sí ẹ̀ṣẹ̀ ńlá, Ọlọ́run ọba yóò kádànù. Nínú àwọn ọlá tí ń bẹ fún Rọmọdọ́nà ìkàtúnù. Nínú àwọn ọlá tí ń bẹ fún oṣù Ramadan, anasiyamahu, pé bàbá gba ààwẹ̀ Ramadan lágbà pé súnmọ́ síyámà sí tashawali, lẹ́yìn gbàgbà èyí ń tán, àtúgbà ọjọ́ mẹ́fà nínú oṣù Shawwal, oṣù táàrí lẹ́yìn ìgbà tá a bá rí Ramadan tán. Kàṣíyàmì dáhàrí, ń ṣe déédéé ààwẹ̀ ọdún kan. Yàdìlù síyàmà aṣarata aṣehori, ń ṣe déédéé kí èèyàn fi oṣù 10 kó fi gba ààwẹ̀, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú Sahihi Muslim Nínú àdísì tí Abu Ayyub Al-Ansari tó gbà wá, tí ń sọ fún wa wípé Ànábì wa Muhammad kíkà tó dákọ́ mọ́ lọ́ba, ó sọ fún àwọn sọ̀hábà ẹ̀ pé man sọ́ọ̀mà Ramadan, gbogbo ẹni bá gba oṣù Ramadan, ó gba oṣù àwẹ̀ Ramadan náà ní pípé, thumma atba'ahu sittan min Shawwal, ó wá fi pẹ̀lú ẹ̀, ó fi tẹ̀lé ẹ̀ lẹ́yìn ìgbà àwẹ̀ lọ tán, ó gba mẹ́fà nínú oṣù Shawwal, kánà kasiyamu dahari, kánà kasiyami dahari, yóò máa gba ládàá ẹni tí ó fi odidi ọdún kan tó fi gba àwẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú àwọn ọlá tí ń bẹ fún oṣù Ramadan tí ò sínú oṣù míì, nínú àwọn ẹ̀ṣà tọ́lọ́wọ́n bá ṣa oṣù Ramadan lẹ́ṣà tí ò sínú oṣù míì, anna man qama fihi ma'al imami hatta yansarif, gbogbo ẹni bá kí anṣámú pẹ̀lú ìmáàmù, ó sì wá farabalẹ̀ ní mọ́sálásí, kò kíráká méjì kó jáde, kò kíráká mẹ́rin kó jáde, ó bá ìmáàmù kí gbogbo anṣámú lákìpé, ó bá ìmáàmù kí gbogbo tàhájùdì náà lákìpé, kutiba lahu kiyamu layla. Ọjọ́ kan ló ṣe bẹ́ẹ̀, Ànábì ní wọ́n kọ kalẹ̀ fẹ́ni tọ̀hún ládàá ẹni tí ó dìde lóru tó fi gbogbo òru ẹ̀ tó fi kírun fọlọ́hun, tó fi yan náfìlà fọlọ́hun, ládàá bẹ́ẹ̀ ni wọ́n kọ kalẹ̀ fẹ́ni tọ̀hún. Ànábì ló sọ bẹ́ẹ̀. Èyí tá a wí yìí ń bẹ nínú Musnad Abi Dawuda, tírà tí bàbá Dáwúdà ó kọ àdísì tó gbà lẹ́nu ànábì táwọn sọ̀hábà sọ fún, ibi ó kọ sí ibẹ̀ láti rí àdísì yìí. Àdísì yìí ń bẹ, ọ̀rọ̀ yìí ń bẹ nínú àdísì tí Abizari tó gbà wá lọ́dọ̀ ànábì, òun ló sọ fún wa wípé Ànábì wa Muhammad kíkà tó dàkọ́ mọ́ ọlọ́ba ó sọ báyìí o, innahu man qama ma'al imam hatta yansarif kataba Allahu kutiba lahu qiyamu layla. Gbogbo ẹni tí ó bá kí ìrun náfìlà Ramadana, anṣámú ni, tahajudi ni, náfìlà míì ni, òun àti ìmáàmù ni wọ́n kí ní masalasi, ó wá farabalẹ̀ títí ìmáàmù fi kírun tán, wọ́n jọ kí tán, ló wá padà wá jáde, ló gbalé lọ. Ànábì jẹ́ ó yé wa wípé wọ́n kọ́lẹ̀ fún wípé ó dìde ní òru Ramadana tó yẹn náfìlà. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú ohun tí ń bẹ nínú Ramadana tí ò sínú oṣù míì, annal umrata fihi ta'dilu hajja. Bẹ́yẹn báyìí ṣe umra nínú Ramadan, ládá tí wọ́n kọ fún umra tó ṣe ni yóò máa ṣe déédéé ládá tí wọ́n kọ fẹ́ni tó lọ hajj. Hadisi yìí wá látọ̀dọ̀ Ibn Abbas, Ọlọ́run bá yọ́nú sí i. Ibn Abbas ń jẹ́ ó yé wa, òun àti bàbá ẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn pé Ànábì wa Muhammad kàtàrà kó máa lọ bá ó sọ wípé umratun fi Ramadan ta'dilu hajja. Bí èèyàn bá ṣe umra nínú Ramadan yóò máa ṣe déédéé ẹni ṣe hajj. Imamu Nawawi nígbà tó fẹ́ tú àdìsí yìí, ó ní ẹ gbọ́ dáadáa o, ẹ má jẹ́ kí àṣìgbọ́ kó wọnú ẹ̀ fún yín o.
Gbólóhùn ànábì tó sọ wípé umratun fi Ramadana ta'dilu hajja, umra tẹ̀yàn ṣe nínú oṣù Ramadana yóò máa ṣe déédéé hajj tá a lọ. Ó ní yóò ṣe déédéé ẹ̀ fi thawabi, níbi ẹ̀san, níbi láàdá tá a kọ fún ẹni tó ṣe umra nínú Ramadana, kò ṣe nínú Shawwal, kò ṣe nínú Muharram, kò ṣe nínú Rajab, nínú Ramadana ló ti ṣe umra tiẹ̀. Nawawi ó ní gbólóhùn tánábì sọ ni pé yóò máa ṣe déédéé hajj, yóò ṣe déédéé hajj níbi ẹ̀san, kìí wá ṣe wípé yóò dúró dúró pé èèyàn lọ hajj. Kámọ́rò wípé bí èèyàn bá ṣe umra nínú Ramadana ó ti gbé hajj tá a lọ, kò rí bẹ́ẹ̀. Hajj yóò máa bẹ ní ọ̀rọ̀ yẹn tí nǹkan kan kò di lọ́wọ́. Umra kò dúró dúró hajj, ẹni lọ umra ò lè gbà ládàá hajj, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bẹ́yẹn bá ṣe umra nínú Ramadana, ládàá fún ẹni ṣe hajj láàfún, ṣùgbọ́n bí o bá ti ṣe hajj tẹ́lẹ̀, hajj ń bẹ ní ìdúró lọ́rọ̀ yẹn fún gbogbo ìgbà tó bá ní agbára àti ṣe hajj, ó láti lọ hajj. Nínú àwọn ohun tí ń bẹnu Ramadana tí ò sí fóṣù míì, anna shahra Ramadana shahra al-judi wa mudarasatil Qur'an. Oṣù Ramadana, oṣù tí à ń tọrẹ ni, oṣù tá à ń ṣe sàárà ni, èèyàn ò gbọ́dọ̀ yahun nínú ààwẹ̀. Ẹ̀yẹn láti yàwọ́ nínú ààwẹ̀, ẹ̀yẹn láti máa ṣe sàárà nínú ààwẹ̀. Wa mudarasatil Qur'an, bẹ́ẹ̀ yẹn bá kéwú nínú ààwẹ̀, ẹ̀yẹn láti máa tọ́ Kùránì, yóò máa tọ́ tí ó sì máa farabalẹ̀ gbọ́ ìtumọ̀ rẹ̀ yé. Ìbẹ́nu àdìsí tí Ibn Abbas gbà wá, Ibn Abbas ń sọ fún wa wípé kana Rasulullah sallallahu alayhi wa sallam ajwada nasi. Ànábì wa Muhammad kàtọ́lá kó máa lọ bá, ó yàwọ́ ju gbogbo ẹni yàwọ́ lọ, ìmọ̀ ń ná owó ju gbogbo ẹni tí ń náwó lọ, ó tọrẹ ju gbogbo ẹni tí ń tọrẹ lọ. Wa kana ajwadu ma yakunu fi Ramadana hina yalqahu Jibril. Inú Ramadana náà ni Ànábì ti ń tọrẹ jù. Inú Ramadana náà ni ìtọrẹ Ànábì fi ń pọ̀ jù. Nígbàtí Jibril ó bá ń pàdé Ànábì, inú àwẹ̀ náà ni wíwá òun Jibril, rírí òun pẹ̀lú Jibril máa ń pọ̀ jù. Jibrilu yalqahu fi kulli laylati min Ramadan fayudarisuhu al-Qur'an. Nínú Ramadan náà ni Jibril a máa wá bá Ànábì ní gbogbo òru, gbogbo òru lànà Jibril a máa wá bá Ànábì, yóò máa kọ́ Ànábì ní Qur'an, wọ́n á jọ máa tọ́ al-Qur'an. Fa Rasul sallallahu alayhi wa sallam ajwadu bil khairi min ar-rihil mursala. Ànábì ó tọrẹ ju atẹ́gùn tí ń kó oore wá bá ní lọ. Ìmáàmù Nawawi, Ìmáàmù Ibn Rajab, nígbà òun ka àdísì yìí pé Ànábì a máa tọrẹ nú ààwẹ̀ púpọ̀, ó ní wàfí tadọ́n fi júdì sallallahu alayhi wa sallam fi shahri Ramadan bí khususihi fawaid. Ó ní ohun tó fa tí Ànábì fi mú oṣù Ramadan tí máa ń tọrẹ ń bẹ jù, ó nítorí nǹkan kan ni, nítorí àǹfààní kan ni. Nínú ẹ̀ náà ni wípé nínú oṣù tí nọ́lá jù tó jẹ́ wípé Ọlọ́run ọba máa ṣe àdìpèlé ẹ̀san oore tẹ́yàn bá ṣe, inú Ramadan ni. Inú Ramadan yìí a nídìí àti ran àwọn ẹni tó gbààwẹ̀ láti ràn wọ́n lọ́wọ́, A nídìí àti ran àwọn ẹni tí ń kírun lọ́wọ́, a nídìí àti ran àwọn ẹni tí wọ́n fi jàgídíjàgan ńlẹ̀ nínú oṣù Ramadana tí wọ́n sábà Ọlọ́run, a nídìí àti ràn wọ́n lọ́wọ́. Láti bẹ́ẹ̀ àwa náà gan tá a ràn yàn lọ́wọ́, Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́. Lànàbí fi sọ fún wa wípé mọ̀nìfàtọ́ra sọ ìmọ̀ gbogbo ẹni bá ṣìnú fáláwẹ̀ fàláhù mísìlá ajírohù, irú ládàtà kọ fún aláwẹ̀ lákọ̀ fún ẹni tó ṣìnú fáláwẹ̀ mìnìgẹ́rì anyankoso mìnà ajírí sọ èmi ṣe tí ó sì ní dín nǹkan kan kù nínú ládàá ẹni tí ń gba àwẹ̀. Àwọn ohun tó jẹ́ ẹ̀ṣà nínú Ramadana tó fi yàtọ̀ sí oṣù míì ó pọ̀. Kódà inú àwọn àáfàá wọ́n yọ tírà odidi jáde nípa ẹ̀ tí wọ́n sọ wípé 120, 180 ọlá tí ń bẹ fún oṣù Ramadana. Nínú 180 yìí amú mẹ́wàá ajẹ́káwa mùsùlùmí ká mọ̀ nípa ẹ̀ láti lè mọ̀ wípé oṣù Ramadana tọ́lọ́wọ́n bá fún àwa mùsùlùmí àwa àmàlẹ́ oṣù pàtàkì ni. Aná ti bọ̀wọ̀ fóṣù náà, aná ti ṣiṣẹ́ rere nínú oṣù náà, aná ti gbìyànjú nínú oṣù náà, ká rí àwọn àǹfààní tí ń bẹ ń bẹ, àwọn ọlá tí ń bẹ ń bẹ, kárí mú, ká má jẹ́ kí oṣù náà kó lọ gẹ́gẹ́ bí ìgbà àwọn oṣù míì ìṣe máa ń lọ. Ọlọ́wọ́n ọba o, gbogbo iṣẹ́ oore tá a bá ṣe inú oṣù náà ṣe látẹ̀wọ́ gbà fún wa o, mọ́kànlé wa lọ́wọ́ o, fún wa lálàáfíà tá a fi rí iṣẹ́ rere ṣe ń bẹ̀, á gbàwẹ̀ ni, á dìde lóru ni, Ọlọ́run kò ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi sallam taslima kathira. Subhanaka Allahumma bihamdika nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mú mi ní mú mi ná, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlé Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا